Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìyá tó yọ̀ nínú ìbàjẹ́, bàbá tó yọ̀ nínú ìbàjẹ́, ẹ máa wo ọjọ́ alẹ́ wọn. Kí ló máa ṣe gbẹ̀yìn? Kí ló máa ṣe gbẹ̀yìn? Iná máa wá máa fi tó
Eh?
Kí ló máa wá ṣẹlẹ̀? Wọ́n máa dágbé bíi màálù. Ìyá àjàrà búkà. Bàbá lékelèké, ẹ bá mi gbé sókè.
Hello. Ẹ jẹ́ ká bára wa ṣeré díẹ̀. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ensafailure. Nígbà tó ní o fẹ́ bá Yínká TNT jà, nígbà tó ní o fẹ́ bá Yínká TNT, o fẹ́ bá jà. Nígbà tó wá gbọ́ ṣó orin tó kọ yẹn, orin táǹtì Yínká kọ yẹn, ìgbà tó gbọ́, ara ẹ̀ ò balẹ̀, ara ẹ̀ kò balẹ̀. Ìwọ olójú dúdú ni o. Ẹ̀mú tí nígbà tó gbọ́ ìyẹn olójú dúdú, nígbà tó gbórin àǹtí Yínká, ara ẹ̀ ò ṣe kíni, ara ẹ̀ ò balẹ̀. Ó wá tún wá sọ níbi tẹ́ ẹ ti mọ̀ wípé kò mọ tó ń sọ ni o. Ó náà ti download orin yẹn, which means o tún sanwó fún orin tí wọ́n ṣe fún ẹ. Orin tí Yínká TNT tó ṣe fún ẹ, o tún ń sanwó. Mo ń bọ̀, ẹ kí n gbé kíní síbi kó wọ́n máa sound, kó wọ́n máa pariwo jù. O tún sanwó fún kó o lè fi mọ̀ wípé nǹkan tó ṣe kíni, ohun tó yí ló ń pè ní nọ́mọ̀. Àní fi àní má fi kàlà wílà. So kó o lè mọ̀ pé nǹkan tó yí ló ń pè ní nọ́mọ̀. So now, ìgbà tó tẹ́ tó ẹ̀ṣẹ̀ mọ̀, ó gbọ́ nǹkan tí Yínká tí ẹ̀ ti ń sọ fún ẹbẹ̀ yẹn ni. Wọ́n ní tó ń lé títí tí MC Olúọmọ, ìwé tó ń kọ, tó kọ, tó sùn, tó wò, tó fẹ́ jẹ́ kí MC, o fẹ́ kó lè máa fún ẹ lówó, o fẹ́ kó wo kó fún ẹ ní attention. O fẹ́ kí MC kó wojú ẹ, ìwé tó kọ ọkọ, tó sùn, tó wo, wọ́n ní ọwọ́ òun ló bọ́ sí. Ẹ rí wípé ó mọ ibi tí ọ̀rọ̀ yẹn bà lára òun. Ẹ rí pé MC náà ló fẹ́ sáré ta sí straight. À ń bẹ̀ analyse ọ̀rọ̀ ẹ díẹ̀díẹ̀ ni o. Mary Olúwa ló pé ìyẹ́ mi, ìyáàfin Bámidélé, mo kí yín mà. Ẹ wò ó. Mo sì ń bọ̀ lọ́dọ̀ Ìgbẹ́yìnká o. Ìgbẹ́yìnká ọmọ mi nìyẹn, ọmọ mi nìyẹn, ọmọ mi ní Ìgbẹ́yìnká. Ìyá àjàrà àbúkà, ọ̀rọ̀ burúkú ni Yínká TNT tó sọ sí olójú dúdú. And kí lórúkọ eléyìí tó kúrò lọ́dọ̀ yìí kò gbèrègbè? Wọ́n ní wọ́n sọ pé dóònà ò fi ò gara fi sọ́nà kí n lè ṣàlàyé fún ẹ kó lè clear létí ẹ ń pé ṣé látijọ́ tó ti wọ́ọ̀nù lẹ́gbàá ṣọ́ọ́rí kó ta ló wọ́ọ̀nù ó wọ́ọ̀nù èmi.
Ìwọ ò lè wá sórí social media kó náà wọ́n nu èèyàn. Nígbà tó máa ṣe show fún Àbíkẹ́, show Àbíkẹ́ jáde, ó wá wọ̀nù ẹni. Ó ṣe jẹ́ pé gbogbo wọn tó bá ṣe show, tí wọ́n bá ṣe show, tó bá dá ẹ lóhùn, nìwọ máa ní fẹ́ wọ̀nù wọn. Ìgbà tó máa wá ìdílé Tóyìn lọ, ṣé Tóyìn wọ̀nù ẹ? Ìwọ ń ṣe nǹkan tó fẹ́ wá nù wọ̀nù àwọn èèyàn kan. Ó máa ṣe worst tiẹ̀ ní worst tiẹ̀ náà ló fẹ́ ṣe show. Ṣé o ì tí ì wá rí show? The same show náà ló máa sọ pé ẹ pa agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ṣe show ńjọ́ kan, òun náà wọ̀nù ẹ̀ kó má dárúkọ ẹ mọ́. Ìwọ ń dárúkọ àwọn èèyàn mẹ́, má máa jẹ́ ká gbọ́rú ọ̀rọ̀ yẹn o. So irú èmi náà ò fi mi fún ẹ níjà o. Tó bá fún mi jà, máa fún ẹ níjà. Ìwọ ló kọ́kọ́ gbẹ́nu sọ̀rọ̀ mi kí n tó analyse ọ̀rọ̀ ẹ. So má máa feel kankin, má fi kankin pé kínní. Lóòótọ́ ìwọ náà ta sí mi, èyí tó fi ta sí mi, ìwọ ló kọ́kọ́ ta sí mi tó ní mò ń parọ́. A dẹ̀ analyse nǹkan títí ẹ kó lè fi mọ̀ pé ìwọ gan ló parọ́, o ti sòdodo tẹ́lẹ̀. So má ríra ẹ rí pé lẹ́gbàá ò ṣe kínní. Mo rí i pé ìwọ mi ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ fà. So mo kàn clear ẹ lójú ẹ pé kó o lè rí i pé o ò jẹ́ nǹkan kan tó yẹ pé èèyàn máa sá fún ọ, pé wọ́n máa jáyà. O ti gbọ́. So bí ọ̀rọ̀ títí ọ̀dọ̀ ẹ ṣe jẹ́ nìyẹn pé o ò wá fún mi lóòótọ́ o, but èmi kàn ní pé kí n clear fún ẹni kó o mú yẹn kúrò ní ẹnu pé lẹ́gbàá wọ́n lẹ́gbàá wọ́n ta ni. Ìwọ ò sí náà tó máa ń fẹ́ wọ̀nù èmi. And ìyá àjàrà bùkà. So ọ̀rọ̀ kínní nìyẹn, kò gbèrègbè ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, because kò sí nǹkan kan tó onú ẹ̀ o tún wá ní wọ̀nù ẹ̀pà gbóyin mi ká ń pé ó ní show. Ó ṣe jẹ́ pé show kan nìwọ́n kò fẹ́ gbé show yẹn wá jàre. Mo tẹ̀ gbàgbé wá dẹ̀ ní o máa gbé show kan wá, wá gbé show kan wá tán ní gbàgbé. O fẹ́ gbé show wá débi pé wọ́n ṣépè fún ẹ̀pàgbó ju ìtí àwọn òkété ṣe, ju ìtí ẹ̀ǹsàgámbò ṣe ni, àbí ẹrù kébíyá ayé àtijọ́ tẹ máa ń ṣe gbogbo kínní òun ni gbogbo ayé ìsìn ni. Ọmọ, kò sí nǹkan tí wọ́n fẹ́ gbé wá. Ìwọ ò ní nǹkan kan tó fẹ́ bá àwọn èèyàn sọ láyé kíní jàre. Lọ jókòó síbì kan. A ní oní ìgbẹ́yìnká, ìwọ bọ́ síbí. Ìgbẹ́yìnká máa fi wọ, jẹ́ kí n fi wọ, jẹ́ n fi ẹ́ ṣe àkàlàmàgbò díẹ̀ ní ọ̀sán yìí. Kí ni òṣì tó ta lé ẹ tó fi wá tó èyí tó sì wá tẹ like lórí péjì mi? Ṣó tí mo fi sọ̀rọ̀ Yínká TNT náà ni o ló fi èyí tó sì wá tẹ like ńbẹ̀, kò tí ì tó 20 minutes. Ẹ pa gbà bẹ́ẹ̀ máa rí. Ah, kò gbèrègbè àdé àmà náà ń fi show kan threaten èèyàn. Irú kí ni gbogbo nonsense yẹn? Ó ń yà mí lẹ́nu ni. Show wo ló fẹ́ fi threaten? Bó ṣe náà máa gbé show mi kan wá nìyẹn pé tí mo fi bú Lizzy àtàbíkẹ́. Ah, jọ̀n tó rọ lọ. Èmi ò ní ohun tí n bá máa ṣe tí máa lè fi ṣe apology, òun ni mo ṣe. Mo dẹ̀ ṣe apology. Ah, ok, mo sọ, mo bú Àbíkẹ́, mo àtún máa ń sọ ń bí kò wá nù fẹ́ gbé show kan wá. A dẹ̀ expect show ọ̀hún títí tí wàá ń lọ reverse oní ẹ̀pàgbó, o máa gbé show kan wá fẹ́ pàgbó yín mi ká. Àwọn kọ́là kan ń pè àwọn kinní kan. Ìwọ ló máa kóra ẹ kúrò lórí orí ìkànnì. Ó lè ọ̀rọ̀ Àbíkẹ́ lè máa dùn mọ́ ẹ lẹ́nu. Ẹ yèyé dómi nílẹ̀ ńlẹ̀ kinní kan, ẹ tọ́ntírí orí ògbadé, ó ń dùn lẹ́nu títí ẹ. Àbíkẹ́ ò dẹ̀ fún ẹ ní wọ́n nì. Ẹ rí wípé ẹ̀yin tẹ́ ẹ bá ń búyàn, ẹ kì í lè fara gba ohun tẹ́ ẹ bá ń ṣe fún yàn. Ẹ kì í lè fara gba nǹkan tẹ́ ẹ bá ń ṣe fún yàn. Ṣó ti yé? Ẹ kì í lè ṣe kí ni? Lọ jókòó síbì kan, kò gbèrègbè. Tó o bá fẹ́ ṣe chat, ṣe chat. Orí ìkànnì lájọ wà. Tó o bá fẹ́ gbé chat kan wá, gbé chat kan wá. Àjọgbọ́n náà ni. Bọ̀ kó wá máa ní èrò wípé mi ò fẹ́ rí tiẹ̀ rò gan tẹ́lẹ̀, bọ̀ mú kan wò pé kó má máa lọ fi kànkì bó ṣe ń fi kànkì yẹn, kó bá lẹ́gbẹ̀ẹ́ fún lẹ́gbàá ni wọ́n ní ìta ni. Tó o bá rí oyin ìlà ojú mi, ìlà gúnú kò ní. Wàá mọ̀ pé lẹ́gbàá dájú, kò ń ṣe pé bí àwọn sọ pé kinní ohun tó bá ń kò sí ohun tó ń bọ̀ lókè tí ilé òní gbà, kò ń ṣerú wọ ló máa sọ fún wa pé ibì kan nìyẹn kan fẹ́ gbà. So ti yẹ, ohun tó o bá fẹ́ ṣe ni kò ṣe. And mi ò ka ẹ kún ẹni tó mo lè reply. And ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí i pé o kàn o mú ọ̀rọ̀ ẹ dé, o gbé sàrà ẹ kọjá mọ́sálásí, á fún ẹ bí mo ṣe gbéṣù ẹ wá.
Mo rí pé ò like kán máa ní kéèyàn kan èèyàn ń parọ́ mọ́ ẹ, pé tó bá parọ́ mọ́ ẹ, o ò ní pass ẹ̀. So torí ẹ̀ mo ṣe gbé òdodo ọ̀rọ̀ wá ń gbà yẹn pé ah, ó dàbí pé ò like kó parọ́ mọ́ ẹ o. So pé tó bá ti parọ́ mọ́ ẹ, wà ní ò ní pass exam yẹn. So ni mo ṣe gbé òótọ́ ọ̀rọ̀ tó sọ, mo ṣe gbé wá. Ọ̀rọ̀ tí ó dẹ̀ sọ náà ni ìwọ náà wà kúkú rí pé o ò ṣe kinní náà lórí ẹ̀ pé kinní so ti yẹ. So má máa fi yẹn wá máa fi wúlẹ̀ fún àwọn ènìyàn. So ti yẹ. So tó bá wá fún mi, máa wá fún ẹ. O ti gbọ́? Tó bá wá fún mi, máa wá fún ẹ. Mi ò ń ṣe pé kinní. Òfin Mósè ní tèmi. Bá sọ mí lógùlù, tó bá sọ mí lókùúta, máa sọ ẹ́ nídàrọ́. Èmi ò ń ṣe kinní. Ṣó ti yé? Jésù ló gọ̀, ànábì jagun ni o. Ẹ ti gbọ́? Jésù ló gọ̀, ànábì jagun. Ẹ òun ló jẹ́ kó kan òun. Ànábì ṣe kíni? Ó bá àwọn ọ̀tá ìjà ni. So ìwọ Ìgbẹ́yìnká, ìwọ bọ́ síbí. Mo rí nígbà tí mo kọ́kọ́ wo ṣó ẹ, tí mo bọ́ síbẹ̀, mo rí pé o fẹ́ sọ̀rọ̀ tó ní làákàyè. Nígbà tí mo á rí pé ah, kò sọ̀rọ̀ làákàyè tó fẹ́ sọ. Mo rí pé gbogbo àwa tí a máa ń búyàn, a máa ń fẹ́ kí ọ̀rọ̀ lọ lára ara wa. Ó ní látìgbà tó ti ń ṣe ẹrú ẹ lọ́dọ̀ olójú dúdú, ó náà wà fún mi rí. Ó wá fún mi lórí matter ìyá àbèjì. Ó wá fún mi torí àtẹnujẹ, torí àtẹnujẹ. Mo fẹ́ nù ẹ lọ́rọ̀ díẹ̀. Wàá rí i pé ẹnu ẹ fẹ̀. So o ò dẹ̀ máa ń fẹ́ gbé ẹnu ẹ yẹn dúró lórí live kọ́wọn èèyàn máa rí ẹnu yẹn ló ṣe máa ń jẹ chewing-gum. Àgbàlagbà ìyáálé ilé tó ń jẹ chewing-gum, olóṣì èèyàn kan nìyẹn. Jẹ́ kí n sáré fi ṣe kí n olóṣì ọmọ kan báyìí òun nìyẹn. Ìgbẹ́yìnká. Lẹ́gbàá, you are taking so you are taking. Ìgbẹ́yìnká, ní ìgbà tí o fi ń sọ̀rọ̀ sọ́hun èèyàn lórí matter yìí, tọ́hun èèyàn ń pè sọ́dọ̀ ẹ, tó ń wẹnu sí lẹ́gbàá lára, tó ń wẹnu sí gbogbo àwọn èèyàn lára lórí platform wa, ó rí pé mi ò ṣe fẹ́ kí bí mo rí ẹ. Ìgbà tó wá fún mi, wọn náà kọ́kọ́ lọ wò. Ìgbà tó wá fún mi lórí pé ni mo ju bullet lù ẹ yẹn. Ìgbà tó wá fún mi ni mo ju bullet lù ẹ yẹn. Ó wá ní o ò fẹ́ mingle pẹ̀lú àwọn riffraff. Jọ ń torí Ọlọ́run, ta ni ìyá ńlá ìyá riffraff lórí social media yìí? Sórí pé lórí burúkú ni ẹ. Ẹ̀ǹsà gambo eléwé ń jẹwé, òun gangan ní riffraff. Ibi tí mo ti mọ̀ pa yí ẹ ti bàjẹ́ nìyẹn. Ìgbẹ́yìnká, Ìgbẹ́yìnká. Ìgbẹ́yìnká, ibi tí mo ti mọ̀ wípé ayé ẹ ti laba dóskì, òun ni wípé ìwọ ń mú ọ̀rọ̀, òun mú sí Lizzy lára, inú ẹ̀ ń dùn. Àbí àjọ ń kí ọ̀rọ̀ bọ̀ lára, inú ẹ̀ ń dùn. Ìwọ dẹ̀ ní family tiẹ̀ náà lé o. Ìwọ tó o lè sunkún, ẹ máa wọ àwọn olóṣì yìí o, tó o lè sunkún lórí $10. Ìwọ tó o lè sunkún lórí $10. Mi ìmọ̀ kọ́là tó tiẹ̀ tó pè sórí show mi ní ìjẹta yẹn tó mú ọ̀rọ̀ ẹ̀gbọ́n wá. Ìwọ tó o lè máa sunkún lórí $10, ó ní iye oṣù tó fi pariwo $10 mi báyìí. Ibi iṣẹ́ ni mo wà yìí o, ibi iṣẹ́ làwa wà yìí. Mo tún ń fi ẹ́ ṣiṣẹ́ ni, mo ń fi ẹ́ ṣe show.
Mo ń ṣe kí ni? Mo ń fi ẹ́ ṣiṣẹ́, mo ń fi ẹ́ ṣe ṣò. Wá wo gbogbo ìgbà tí Àbíkẹ́ tí ò ti ṣẹ̀ ẹ́, tí má ní tí ò ti ṣẹ̀, tí ò ti ṣẹ̀ wá, tájọ ń gbẹnu sọ̀rọ̀ ẹ̀. Afagbọ̀nsalẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù ìgbẹ́yìnká, orí ẹ ti dàrú. Orí ẹ. Ohun tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé òyìnbó tó sọ pé respect is reciprocal. Ṣé láyọ̀ wà ń bí ni? Òyìnbó tó ní respect is reciprocal. Tí n bá ti fún ẹ lọ́wọ́ ẹ, wàá rí i pé six ni mo máa ń ṣe fún ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n wùn ẹ́ kó o gbé ẹnu sí mátà tí ò kàn ẹ́. Ibi tí mo ti bá mọ̀ pé orí ẹ ti gbálẹ̀ nìyẹn. Ìwọ tó jẹ́ pé gbogbo yín torí wọ́n fẹ́ gbé igbá, torí o fẹ́ gbé gbá, o fẹ́ máa ta wórógbó kọ́ lè patronize ẹ jọ́ ń tọrọ lọ́hùn. Mọ́tò ẹ mélòó ló ti wá wà níta? Ìgbẹ́yìnká, ìyá Àbàdàn, ìyá Àbàdàn, wàá rí wípé ibi táyé títí ẹ bàjẹ́ dé, ìwọ máa ń sọ̀rọ̀ síwájú, o máa ń sọ̀rọ̀ sẹ́yìn ni. Hello, ìwọ máa ń sọ̀rọ̀ síwájú, o máa ń sọ̀rọ̀ sẹ́yìn ni. Mo dẹ̀ believe pé bó o ṣe jẹ́ second in command yìí, ó yẹ kí o lè throw away ọ̀rọ̀ ju bí mo ṣe rò lọ. Tó o bá ti wá lè throw away ọ̀rọ̀ ju bí mo ṣe rò lọ, á jẹ́ wípé olórí burúkú èèyàn báyìí nìyẹn. Ẹni tó fi ẹ́ jẹ second in command gan, olórí burúkú méjì lẹ́jọ́ wọ mọ́tò pọ̀, ọ̀nà yín ò lè gbó, ọ̀nà yín ò lè débi ilẹ̀ gidi. Torí kéèyàn tó fìyàn jẹ second in command, á jẹ́ wípé security yẹn gbọ́dọ̀ tight kan tó dọ́dọ̀ olórí. Olórí yín láti fi ta kàtà orin yẹn ló ti jáde lóríṣiríṣi. Ẹ̀yin olórí burúkú second in command tó yẹ pé òun tẹ̀ máa jẹ àṣà àjẹun, ẹ̀yin olòṣì, ẹ̀yin ẹlẹ́nu wọ̀ọ̀bọ̀ wọ̀ọ̀bọ̀, ẹlẹ́nu fẹ̀ǹkẹ̀fẹ̀ǹkẹ̀, olórí burúkú ìyàwó ilé, oúnjẹ ṣingọ́ọ̀mù lẹ́nu lórí iṣẹ́ ògán, ẹnu ẹ̀yìn á wá rí pàǹpà, eyín yẹn ti wọ́lù àgbámì rárá ẹnu lórí burúkú. Kéèyàn kiss, kéèyàn náà máa kiss ìyàwó ilé ẹ̀, kó jẹ́ wípé ṣingọ́ọ̀mù ló ṣẹ̀ṣẹ̀ máa yọ sí lẹ́nu lóṣì. Kí ló fẹ́ kọ́, kí ló fẹ́ kọ́, kí ló fẹ́ kọ́ calculate mọ́ ẹ lọ́wọ́? Kí ló fẹ́ kọ́ calculate mọ́ ẹ lọ́wọ́? Kí ló fẹ́ kọ́ calculate mọ́ ẹ lọ́wọ́? Mi ló fẹ́, èmi ló wá ń ṣe pé kinní gan. Mo lè má lo sàmọ́nì yìí lórí social media kó pẹ́, ṣùgbọ́n níwọ̀nba evergreen ló máa jẹ́. Mo lè má pẹ́ kó tó di wípé wọ́n máa sọ pé lẹ́gbàá ibo ni lẹ́gbàá wà, ṣùgbọ́n níwọ̀nba tí n bá fi lò torí Sẹ́ríkí Ngoma, sàmọ́nì Ngoma ni ọba mẹ́wàá òlólé ayé, ẹlòmíì àtú ẹ̀tú gbọ́ ẹlùn ẹlòmíì, ṣùgbọ́n níwọ̀nba yìí, a ò ní gbàgbé. Ẹ Ìgbẹ́yìnká ẹrú àṣàbí orí kànnàkànnà, orí ẹ ti dàrú. Ìgbẹ́yìnká Láyọ̀ Harris stubborn welcome. Ìgbẹ́yìnká, àṣé pé bó ṣe máa ń rí lára gbogbo yín rèé, ara yín ò lè gba jolojolo. Ẹ wá ní wípé ẹ tálàntolo ó tiẹ̀ kàn mọ̀ fún lórí burúkú ẹlẹ́nu àgbàlagbà eyín akáyín, ó kàn mọ̀ fún olóṣì ẹ, olóṣì láwùjẹ, ó kàn mọ̀ fún ẹ jù. Tálàntolo, tálàntolo, tálàntolo tó wí yẹn, òun àti ìyá ńlá ìyá ẹ ìyẹn eléwé ń jewé, kò ń ṣe àwọn fámìlì ẹ ni mò ń sọ o, eléwé ń jewé ni mò ń sọ o, torí mi ní èmi àtàwọn fámìlì ẹ kọ́ la jọ wà ń bí. Eléwé ń jewé òun ni mò ń bá wí, òun ni sàwáwù lórí ìkànnì yìí. Ah, ó láìkí ṣáàtì, ó láìkí ṣáàtì wa, ó wá láìkí ṣáàtì.
Ọwọ́ ẹ̀gbọ́n ni depression ni. Ó wá like chat yẹn ni. Ó wá like chat yìí ni mọ́mí Mariam Prince ká ṣe máa wọ̀ tẹ́gà. Baby mi ń jẹ chingom, baby mi ń jẹ chingom. Ah, sorry daddy mi, ẹ má bínú, daddy Kẹ́hìndé Aboríṣàdé. Ó dà, ẹ má bínú, ẹ má ẹ̀kọ́ bọ̀. Daddy, báwo la ṣe wá fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà báyìí? Ẹ́ daddy, báwo la ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà báyìí? Olóṣì nínú tó bá yọ èjì ẹ àti ti òfò sàbí eléwéǹjewé, tó bá yọ èjì ẹ àti èjì ẹ kù, kí ló kù? Àti wípé ìwọ gan ó kàn fi fùfú gbé fùfú nà bọ̀dí, òun náà ló jẹ́ fùfú nà bọ̀dí, òun ló jẹ́. Ẹ wojú nígbà tó kọ́kọ́ máa ń sọ̀rọ̀ lábẹ́ ẹ̀kú yẹn, mo sọ pé àwa tá a wà lábẹ́ ẹ̀kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, nǹkan nǹkan là ń dá borí o. Tó bá sọ̀rọ̀ báyìí, mo máa ń wò pé bí ìyàwó kọmíṣánná kan ni. Àfìgbà tó máa gbójú jáde, mo wá rí i pé ẹnu yẹn, in fact, tẹ́ ẹ bá wo ẹnu yẹn, ẹnu yẹn gan dàbí pé ẹnu tí stroke ti mú, ó ṣẹ̀ṣẹ̀ na ẹnu yẹn ni. Á wá gbé ẹnu sókè báyìí bí ẹnu ajúwe ilé. Á wá mú ẹnu yẹn, á wá nà sókè báyìí, á gbé ìgò yẹn, á gbé sókè báyìí bí ẹnu ajúwe ilé. Òun mo fi bá mọ̀ pé ah, irú àwọn èèyàn wo wọléwọlé gan ò gbọ́dọ̀ máa wo àwa tá a wà lábẹ́ fake profile. Wọléwọlé kò gbọ́dọ̀ máa wo àwa tá a wà ní abẹ́ fake profile. Ẹnu yẹn wá, ẹnu ẹ̀ yẹn wá fẹ̀ ọ́n ní ẹ bẹ́ẹ̀nu bá dẹ̀ ṣe rí ni kìíní ṣe máa rí. Ọlọ́run dáríjì wá. Kalam jama, kalam jama. Sálà tó wà. Sálà dé tó wà. Tó wà ṣù. Má lùgbàlà. Ó ní kò lọtí lọtí bọ́bí kan. Àwọn ẹlẹ́nu jágbajàgba báyìí. Ah, ìgbà tí mo wá rí i pé ẹnìkan pè mí lọ́wọ́ sọ pé ah, ń pé ó dà pé straight bullet ti ba ìgbẹ̀yìn ká o. Mo ní ah, kí ló ṣe? Mo wá wo show yẹn. In fact, ìgbà tí máa já sórí show ẹ̀, ó ní ìjọ́ tí mo ṣe chat yẹn gan lòun ti fẹ́ bẹ́ síta. Mo fẹ́ bẹ́ síta kẹ̀, kí la fi kàn mí? A kàn ń ṣe chat TNT àti ìyá wọn ni o. A kàn ń ṣe chat TNT àti ìyá wọn òun ni o. Ọ̀rọ̀ tiẹ̀ kàn bọ̀ sí láàrin lónà fẹ́ bẹ́ jáde. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ títí ẹ̀ máa ìwọ́là ṣé o ti connect ẹ ni. So tó bá wá jẹ́ pé chat tiẹ̀ la wá wulẹ̀ ṣe ń kọ́, tó bá jẹ́ pé chat tiẹ̀ la wá wulẹ̀ ṣe ń kọ́, ẹ wá imagine bó ṣe máa rí ní kò yọ ọlọ́run yẹn o. Awọ̀lù awọ̀lù guard, awọ̀lù guard, awọ̀lù awọ̀lù. So tó bá jẹ́ kóun la wá ṣe chat fún kọ́, ẹ ẹ̀ mọ bó ṣe máa padà rí lára ẹ̀. Ìwọ tí ń dọ́gbọ́n, ò tí ń wá fèmí tipẹ́ ẹ̀, ẹlẹ́nu rack ìgbẹ́yìnká kínkínní. Ńjọ́ tí mo wá tó di pé o gba bullet, ìwọ náà ṣe update fún mi, mo ṣe update fún ẹ, mo ta sí mi lórí kíní, èmi náà ta sí ẹ. Ọ̀rọ̀ yẹn ká ẹ lára. Ọ̀rọ̀ yẹn ṣe kí ni? Ó ká ẹ lára. Ìwọ àfẹ̀bípakú ọ̀nà ó dárúkọ country tó wà pé o bá ń ṣe àfẹ̀bípakú, ó pa ọbẹ̀ pa $300, ó wá yọ $10 ńbẹ̀. Olórí burúkú ara ẹ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ di egbére sórí social media bẹ́ẹ̀ ni tó gba ẹni lọ́wọ́ ẹ̀, ó yá wèrè ni.
Ó wá bẹ̀rẹ̀ sí bọ́ sórí kinní, wọ́n ní mi ń ṣe riffraff. Ó dẹ̀ wà pẹ̀lú riffraff, àbí o fẹ́ sọ fún mi pé olójú dúdú ohun tó ń ṣe fún yín ó bá yín lára mu? Kò sí nọ́bẹ̀. O fẹ́ sọ fún mi pé ohun tó olójú dúdú ń ṣe fún yín o, ó bá yín lára mu? Ìwọ tí olójú dúdú ti gba gbogbo nǹkan tó máa fi bá ẹ jà, ó ti gbà sọ́wọ́. Tó bá yẹ pé Italy ló ń gbé, kí lẹ wá fẹ́ sọ fún mi pé bíbá ẹ̀kọ́ ló gbà kọjá? Ṣe fẹ́ sọ fún mi pé wọ́n tòwé ẹ̀ láti Nàìjíríà ni? Bó o bá ń gbé Italy, gbogbo àwọn most of Europe yẹn, ibi ọ̀nà yìí lẹ gbà kọjá náà. Àbẹ̀yà ṣó ṣì èrè ẹ̀yin tẹ́ ẹ gborí omi kọjá. Tó o bá ń gbé Italy, mi ní wọ́n ń tòwé ẹ o, ṣùgbọ́n ṣó rí wọ ibi ló gbà kọjá, o ò lè tòwé, o ò lè tòwé kó o bára ẹni bó ṣe bára ẹni. Yes, ó cross omi ni. Mo mọ tí mò ń sọ tí ṣe rí àwa àmọ́ra wa o, tá a bá ríra wa, tá a bá ríra wa o, àmọ́ra wa, àmọ́ra wa. Tó o bá ti gba ọ̀nà yìí rí ẹ, tó o bá ti gba ọ̀nà yìí rí, àmọ́ra wa. Torí ẹ wo òkè yìí lílo wà, kí lẹ wá fẹ́ sọ fún mi? Orí omi ló gbà kọjá náà. Ìkúnkúnkún ẹlẹ́nu ráàkì, bóyá wọ́n ti fi kùkúmbà ní ìlú ìgan, wọ́n ti fi já ẹnu ẹ̀ yẹn lẹ́nu yẹn gan ò ṣe. Ẹ rí i pé èèyàn tó bó ṣe ń jẹ ṣingọ́ọ̀mù yẹn gan, àfàìmọ̀ kó má jẹ́ pé òun gan ti ṣáná wọlé ń bì kó tó dé pé ó débi tó dé yẹn. Àfàìmọ̀ tó dẹ̀ lè jẹ́bi tó dé yẹn gan, ó sì ń ṣáná wọlé. Ẹ lè rí kíní kí àwọn obìnrin tó mature ń jẹ, wọ́n máa ń chewing gum now, wọ́n máa ń jẹ chewing gum. Ẹ wo bóun ṣe ń jẹ chewing gum lórí kíní, àwa mú ẹnu yẹn bẹ́ẹ̀ ni pé ẹni tó lóyún tó wá ní pé kó kẹ́nu ẹ̀ yẹn lè máa busy busy mouth chewing chewing gum, idiot fellow. Ẹ ti mọ̀ pé àwọn ọmọ ṣáná wọlé ni. Naomi, ẹ fẹ́ gbé gẹ̀ẹ́sì, kò ṣe gbogbo yín. Oníkálukú yá ti bẹ̀rẹ̀ sí yọ, oníkálukú bẹ̀rẹ̀ sí yọ. Ókè, ẹ̀yin people, ókè, mo ti gbọ́, mo ti gbọ́. Nígbà tá a kọ́kọ́ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, daddy ló kọ́kọ́ sọ̀rọ̀, ní wọ́n ní ká má sọ̀rọ̀ wọn tó ń jẹ chewing gum. Ẹ́ ó ti ń jẹ́ ká máa ju bọ́ǹbù jù síbi tó yẹ ká sọ bọ́ǹbù sí. Ẹ́ ó ti ń jẹ́ ká máa sọ bọ́ǹbù sí ibi tó yẹ ká sọ bọ́ǹbù sí. Àbí? Ó ti ń jẹ́ ká sọ bọ́ǹbù sí ibi tí ò yẹ ká sọ bọ́ǹbù sí. But àwọn tó pọ̀ jù nílùú Italy, France, Germany, even gan Malta tẹ́ rí tó jẹ́ pé small country yẹn, àwọn wọlé láti ibà sí Malta náà, tó jẹ́ pé wọ́n èèyàn kàn lè ṣe mistake, pé o kàn lè lucky kó jẹ́ pé ibi tó yẹ ti máa rí rescue. Ṣe rò pé bóyá ẹ wá wo irú ìgbẹ́yìn kan lórí burúkú yìí? A sọ pé kí ni ìlú tó dà lẹ́wà ṣe bí bíbà yìí, àwo ò nẹ́mi orí omi yẹn ni. Ṣó yẹ kó ló ṣe ara ẹ̀ kó wá máa mú ẹnu gbé ẹnu sókè? Òkè irú wọ yìí, òun bú ẹni tó jẹ́ pé ó wà ní Nàìjíríà, wàá máa bú ọba ńlá, wàá máa bú Lizzy tó jẹ́ pé wọ́n lè ìwọ tó jẹ́ pé wórógbó ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tà nínú yàrá, o ò níṣẹ́ lọ́wọ́, o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ta wórógbó nínú yàrá ni. Nígbà tí ìyá Àbàdàn ṣẹ̀ṣẹ̀ kúrò níwọ náà bẹ̀rẹ̀ sí ṣàwó yẹn jọ tó fún ẹni tọ́rọ́kọ́bọ̀ ní pé ìwọ náà bẹ̀rẹ̀ sí ta kínní, o bẹ̀rẹ̀ sí tà lẹ́ nínú yàrá tó ń fi wọ̀n. Òun ló lórí burúkú ẹ wá fẹ́ máa gbẹnu sókè fi máa bùgásá wa táwa ti ń ṣiṣẹ́ láti 90 fokoroka, àwa tá a ti ń ṣiṣẹ́ láti 90 fokoroka. Ìwọ tó jẹ́ pé lórí burúkú ara ẹ, alábọ̀dọ̀ ìyàwó idiot ni ẹ.
Ó nídìí láti jẹ gbagidi lénìí. Wọ́n mọ̀ pé ó máa ń ṣe bíi pé ẹni tó yẹ ọpọlọ ẹ̀ yẹ̀. So ẹnu ẹ tó ráàkì yẹn, ó yẹ kí n bẹ́ẹ̀ fi ìgbà tí àti slapping word kí n bẹ́ẹ̀ fi straight yẹ. But joke apart, 95 that I know living in Italy pass through that side. Yeah! Ọ̀rọ̀ tí mò ń sọ kàn máa dàbí wípé èèyàn kò ń ṣe pé bí mo fi ń sọ pé kinní mo kò ń ṣe bí ohun àwa náà ká náà bá bíbá cross now, but ah, a lè mi lè èmi ò nẹ́mìí ẹ̀ ní ibi tí mo wà yìí. Mo sì ń ríṣẹ́, mo ń survive, mo ń jẹun, mo ń rí nǹkan kan fi ṣọwọ́ sílé. It's okay for me. Lẹ́gbàá àṣírí ńlá ní fokoro ká. Wèrè ní, wèrè ní, wèrè ní ìgbẹ́yìn káyìí. Ẹ rí i pé ara ẹ̀ gbọ̀n most nísìnyìí. Irú wọn lọ́mọsáré nìyá wọn máa ní ó yá, ó yẹ lọ jáde fún Àbíkẹ́, ó yá tálántolo bọ́ síbí, kíní kan bọ́ síbí. Òun ni akàn rárá fi ẹ́ jókì wèrè. Òun lórí burúkú ara ẹ bẹ̀rẹ̀ sí sunkún kiri. Mi mọ̀ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan báyìí ó yẹ kí wọ́n gan kó kí n máa fi ẹ́ ṣeré ní díẹ̀ díẹ̀ ńgbà yẹn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó yẹ kí gbà tí ọ̀rọ̀ kó máa bà ẹ́. Mi mọ̀ pé ó nẹ́mìí, èmi rò pé ó nẹ́mìí ni. Mi mọ̀ pé kò nẹ́mìí. Kí la fi kàn tó ń sunkún bíi kínní? Ó mọyì ìgbà tó fi ń jáde fàbíkẹ́. Kí làbíkẹ́ ṣe fún ẹ? Kí ni Àbíkẹ́, kí ló ṣe fún wọn? Tó bá fẹ́ béèrè lọ́wọ́ tèmi ń sìn, gbogbo ojú gbogbo yín ló là dẹ́rẹ́dẹ́rẹ́. Tẹ́ bá fẹ́ béèrè pé kí ni Ike ṣe fún mi, gbogbo yín ni ẹ lè sọ̀rọ̀ tó jẹ́ lórí burúkú ni yín gbà yẹn. Tẹ́ ẹ gbẹ́nu dákẹ́ torí nǹkan tó máa ń fẹ́ fún yín. Ẹnu ò dẹ̀ lè ráàkì báyìí kí nǹkan tó máa jáde ńbẹ̀ kó dáa. Ẹnu ò lè ráàkì bẹ́ẹ̀nu ẹ ṣe ráàkì kí nǹkan tó fẹ́ jáde ńbẹ̀ kó gbádùn. Olóṣì ẹ pẹ̀lú bá ṣe fi ẹ́ jẹ second command ńgbà tí Z Mama tó bẹ̀rẹ̀ sí í bu olórí yín lépè, ó ò ṣe tẹ́rí sí i, ó ò ṣe tẹ́rí sí i. Ó ò ṣe gbé orí sí i. Ẹ wá wo ìyá àjàrà àbúká, olórí burúkú ọ̀gá yín, ìyá àjàrà àbúká kìíní Yínká TNT. Wọn ì tí ì sọ̀rọ̀ sí gbá lórí, wọn ì tí ì dárúkọ ẹ̀. Ó ti ń sọ pé ṣó dárúkọ mi ni, ṣó dárúkọ mi ni, kinní kan kinní kan. Ó ti ń sáré lọ fún, ó ti ń ṣe kíni, ó ti ń fi orúkọ MC, ó ti ń pè sínú ọ̀rọ̀, ó ti ń dọ́gbọ́n analyse ẹ̀ bí Yínká TNT bó ṣe ń ṣe ètò okó àti kinní ẹ̀. Meanwhile, ìgbà tó ń ṣe orin Ewé Nation, tó ń ṣe orin yẹn fún yín, inú ẹ̀ ń dùn ni. Inú yẹn ó máa ń dùn ni. So now bullet yẹn lè bá ń pé njọ́ta kan rárá fi ọ̀rọ̀ ẹ̀ kan rárá ṣe kínní, ó kàn lè mú ẹ, òun ò fẹ́ fò jáde. Ó ò bá fò jáde lálẹ́ ẹjọ́ yẹn kí tírélà gbá ẹ dànù sínú ilé padà. Ó ò bá fò jáde ńjọ́ yẹn kí tírélà kó gbá ẹ dànù sínú ilé. Ẹnu ẹ tó ráàkì yẹn ṣáà tí ẹ mọ̀ bóyá ẹja gan ló fẹ́ wọ́n ẹ lórí omi tọ́lọ́hún yọ ẹ́. Eyín yẹn gan ò pé, ohun tó fi ń jẹ chingọ́ọ̀mù nìyẹn. Eyín yẹn gan kò pé. Abik welcome jàre, Abik Reality welcome. Sister mi, tẹ́yìn náà bá ti ráyè àti bá Yèyé Mẹ́ṣọ̀ sọ̀rọ̀ lánàá, tẹ́yìn náà bá ráyè, ẹ lè bá àdírẹ́sì ẹ̀ lórí show yín. Ṣe ti gbọ́, sister mi? Ọlọ́run, a gbọ́dọ̀ máa bára wa, kò sí nǹkan tá à ń fìjà ṣe. Ṣùgbọ́n ṣe rí àwọn nǹkan kúkú nǹkan bíi ẹlẹ́nu ráàkì ìgbẹ̀yìn káyìí, ó nídìí ká máa bá wí lẹ́kọ̀ọ̀kan. Lóòótọ́ ó lè jù mí lọ lọ́jọ́ orí, mi ì dá òtún ẹ̀, mi ì dá òtún ẹ̀. Ó lè jù mí lọ lọ́jọ́ orí, ó lè ṣàbíamọ ẹ̀, ikú ò ní pọ̀ ọmọ ẹ̀, because èmi ò ń bá yẹn fọmọ sí i, èmi ò ń fọmọ sí mi ń fi family sí. Ṣùgbọ́n ṣe rí ẹnu yìí is okay for me. Tí n bá ń ṣe pé ó ya olórí bàjẹ́ èèyàn kan ni yẹn, kó mọ̀ pé ẹrú ló jẹ́ àti ipò ló wá ṣe nínú ewé Àtìpó ọmọ àtọ̀húnrìn wá òun ni ẹ́. Jẹ́ kí n fi wàá dẹ̀ rí tó ìwọ gan bí àtọ̀húnrìn wá ọmọ Ìbàdàn kan ni ẹ́, òun ṣọmọ ọkọ ló yìí jẹ́ kó máa jẹun ọ̀tá ẹ. Ọ́n fi ọ̀rọ̀ nù ẹ́ níbẹ̀ yẹn. Èyí tó tiẹ̀ nóhun tiẹ̀ tó nóhun lọ gan, ìyẹn gbọ́n jù ẹ lọ ni ló ṣe nóhun dá dúró. Ìyẹn náà tún nóhun dá dúró, ó tún lọ wà níbì kan. Ọlọ́run á kó gbogbo yín yọ. Àtìpó ló ń ṣe ń bẹ̀, o ò nẹ́nu kankan ń bẹ̀. Àwọn tó nẹ́nu jù yín lówó ló àti odindi team yín. Mi rò pé second house ilé ìyá Ìbàdàn ara odindi team yín ara tí èrò tó wà ń bẹ̀ torí gbogbo yín ẹ ti empty. Tí èrò tó wà ń bẹ̀, òun ni kíni, òun ni ìyá Ìbàdàn máa rà. Ògbọ́n tí Pàṣọ kọ ni, ó ní iṣẹ́ téèyàn kan ṣe sílẹ̀ tó fi náwó, òun lèèyàn kan ṣe sílẹ̀ tó fi jẹ gbèsè. Inú ẹ̀ ló ń bá lọ yẹn. Ọjà tí ìyá Ìbàdàn ń tà tó fi donílé yanturu ní Nàìjíríà, tó tọ́ ọmọ ẹ̀ fi wà níbi gíga gíga, òun ni wọ́n á padà rí ẹ. Àwọn wo ló wá ń patronize ẹ̀ ń bẹ̀? Ṣólówó inú team yín, ṣóun ló máa nù fẹ́ wá? Ó máa fi gidi tó ti máa ra kíní lẹ̀ ló máa nù fẹ́ wá ra panda. Mi ò tẹ bọ́jà ẹjẹ́ náà, ọjà tó dá, ọjà tó dá, sorry for that. Ló máa nù fẹ́ wá ra. Ta ló patronize ẹ? Ìjà lásán ló ń lò yín fún. Ìjà, ìjà lásán ló ń lò yín fún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì Bami Booms. Ẹ ó máa jáde. No, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Kò ń ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lẹ́yìn náà la máa tender. Ṣó ti yé yín? So kò sí nǹkan tá à ń fìjà ṣe. Tẹ́ ẹ bá ń sọ wípé èèyàn kan unstable, ń ṣe kinní kan, ìjọ wo wá ló fẹ́ stable? Nígbà tẹ́ ẹ bá fẹ́ kọ́ dúró, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣe gbọ́? So ìyá àjà àràbùkà, ìwọ tún bọ́ síbi ń tiẹ̀. Wọ́n ní ó sọ wípé péèjì lẹ́gbàá ẹ̀ ó ń lọ. Ọmọ ìgbà wo náà ni péèjì tí mo fi ń jagun, ìgbà wo ni ò ní lọ? Ìmí ìtumọ̀ one day hàn. Ṣó o rí pé mi ò bá mi ìbá yín du wípé kan ẹ dandan àfi kí n rí monetization. Tí monetization bá dé, màá set it up torí mo ṣiṣẹ́ débẹ̀ ni. Tí ó bá dẹ̀ wá tún wá lọ, ó lọ nìyẹn, ó bá ogun lọ ni. Hello, ohun tẹ́ ẹ fi ń já gbogbo àwọn èèyàn láyà tó fi tẹ́ ẹ fi kó wọn sínú ìgbèkùn yín nìyẹn. Ohun tẹ́ ẹ fi kó àwọn èèyàn sínú ìgbèkùn ẹ, ṣó o rí wípé mo fọ́ rí ni? Ìwọ rí pé mo fọ́ rí? Àwọn òkété gan tó ń ṣe kíni, tó sọra wọn di kíní, wọ́n sọra wọn di gazab, wọ́n wọnú ra wọn. Mo wọnú wọn, mo jáde. Ta wá níwọ̀? Ta ní òkè níwájú Serubábélì? Ìwọ ti parun. Orin nǹka TNT, orin tó ṣe fún ẹ, àwa tún ń gbọ́, ó tún ń pawó lórí ẹ̀. Tó wá wò, ìwọ lẹ́ni àkọ́kọ́. Èmi gan fúnra mi ìdálòdù orin yẹn. Èmi gan tá a tún náà ń gbọ́ tó yẹ ká máa tún fi ṣe ringtone fún ẹ, mi ò download orin yẹn. Ìwọ tó tún wá ṣe fún òun ò download ẹ, ó wá náà tí ì gbọ́ bọ̀ tó mọ̀ pé ìyá àjàrà bùkà, òun sọ pé ìyá àjàrà bùkà, ó mọ nǹkan tó wà nínú orin yẹn. Olójú dúdú, kò dẹ̀ ní dáa fún ẹ. Bẹ́ẹ̀ pàgbó yìí mú ká ṣe, bẹ́ẹ̀ pàgbó yìí mú ká ṣe máa ń bu èpè yẹn fún ẹ ní olójú dúdú. O ní santo dàjẹ́ asabi asabi, o ní santo dàjẹ́, ọ ṣòfò ní ọ̀fọ̀ ọ̀fọ̀ lọ́ọ̀ṣẹ̀. Ọṣẹ ìyá àjàrà bùkà fún ẹ, o tún lọ download ẹ. Ta ni ò bá sọ pé òun ò fẹ́ gbọ́ bí ó ṣe wọ àkáàtẹ̀ máa bẹ̀ ẹ́ pé ìyá àjàrà bùkà gbọ́ orin yìí kó o ní ò gbọ́. O tún wá gbórin yẹn. Ìwọ̀nba wípé ìwọ̀nba ìgbájú díẹ̀ tí mo máa ń kó bọ̀ ẹ́ lórí péèjì òun ló fi sọ wípé ó bá péèjì lẹ́gbàjẹ́ àbọ̀ ya wèrè ni. Ṣé kì í sepó ń sunú?
Ṣé kì í ṣe pé òun sunú àbí wọ́n tẹ wèrè mẹ́bà fún ọ ni? Ẹ́ wọ́n tẹ wèrè mẹ́bà fún ọ ni. Ìwọ ló n tó gbójúlé pé o lè fi máa mú àwọn ènìyàn nìyẹn. N tó gbójúlé n pé o lè máa fi mú àwọn ènìyàn. Ẹ wo bí ìgbẹ́yìn ká bó ṣe sunkún nígbà tí péèjì ẹ̀ tó dé wípé bí a péèjì yẹn lọ tí yóò ṣe kínní. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n gbé péèjì yín lọ ni, wọ́n gbé péèjì yín lọ ni. Ẹ ti mọ̀ ibi ìbáyìí tí mo wà, star tí mo ń ṣe, star tí mo ń rí lórí kinní, star tí mo mọ bí mo ṣe lè tí n bá ti build tẹ́yìn ẹ̀yin èèyàn yìí náà lè máa tẹ́ bá ti follow èèyàn dé 500, tó o dẹ̀ ṣe iṣẹ́ díẹ̀ mọ́, tó bí a fi ń ṣe show tàbí o fi ń upload kinní, Facebook máa gbé star wá. Mi ìbáyín lé kinní star kẹ̀dẹ̀rẹ̀, àwọn tó jólólùfẹ́ lọ́ máa fún ẹ. Ẹ ló àwọn tó jólólùfẹ́ ṣebí kinní ẹ ti mú lọ, ṣebó ti ní stream hard, ṣebí ẹ ti mú stream hard ẹ lọ. Baby mi, Yeye Jane, baby mi, baby mi, ara mi ti kún, ara mi ti kún. Ìjọ wo la fẹ́ ṣe pé bàbá ń dágbé, ìyá ń yọ wá? Tó bá kí mi ní máa wá gbé báàgì ẹ̀ ń lé, jẹ́ kí n wá gbé o, jẹ́ kí n wá gbé o, baby mi. Ṣé ẹ rí n tó ń ṣẹlẹ̀ ní wípé nígbà tí mo wá gbọ́ nǹkan tí Olójú Dúdú sọ nínú show ẹ̀ ní wípé ó ní nígbà tá a bá ti jẹ́ kí ayé òun nísinmi, ó ní ìgbà tá a bá ti jẹ́ káyé òun nísinmi, a jẹ́ káyé ẹ̀ gbádùn, gbogbo péèjì tó nǹkan gbójúlé, gbogbo bùkátà, gbogbo ohun tó sọ pé òun ọjọ́ fẹ́ dúró lórí Facebook yìí, ó fẹ́ máa figagbága, ó fẹ́ dúró, gbogbo kíni yẹn wọ́n ti bàjẹ́, wọ́n ti fi flagging, wọ́n ti fi lé wọlé because n tẹ́ ń ṣe fún yàn ni ẹ gbọ́dọ̀ tọ́bẹ̀ tẹ́ ń ṣe fún yàn wò. Last King lẹ́gbàá ta ló ń gbé mú ìgbẹ́yìn ká ní akáyín ọ̀dọ̀ eléwé ń jẹwé tó forí ṣoko nígbà tí ẹ̀zí mama ń bu èpè rabandẹ rabandẹ. Ó yà ṣe kí ni, ó sọ̀rọ̀ ẹ̀dí ọmọ yẹrí òkò ń bọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí ọba ti pè sí á mú ẹnu olórí burúkú ẹ̀yẹn káti ẹ̀ ní wípé bí mo tiẹ̀ ṣe wọ kí n mú un nígbà tó ṣì wà ní Libya ń bíbá yìí yẹn, kí n kàn rọra fọ́sọ̀ǹdámọ́ lẹ́nu kí gbogbo eyín ẹ̀yẹn kó one out, kó one out. Ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́rú, ó sọ̀rọ̀ ẹ̀dẹ́rú. Màámi, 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 ta ni ìyàwó, ta ni ìyá òfò? Àti ìyá àtọmọ ẹ̀yin méjèèjì ẹ̀ ní òfò lẹ́sìn ẹ̀ẹ́dẹ́ ẹ̀ ní jẹun tó yọ yín, ẹ̀ ní jẹun tó yọ yín. Ìwọ tó jẹ́ pé atata ń tótó ní ẹ́, atata ń tótó òun ní ẹ́, ọ̀rọ̀ clear lẹ́nu ẹ. Even olórí yín gan tó jẹ́ pé kinní gan, òun gan máa ń wé yẹn tó máa bá òun jàjà ni. Nígbà tó tẹ̀ ṣe sọ wípé tíìmù yín gan ṣe ṣe pé o ò sínú wọn, rìbáǹsì ni wọ́n máa ń wá jẹ. Lẹ́yìn tí kò gbèrègbè bá ti wá rìbáǹsì, tí ẹ̀pà gbóyìnmíká bá ti rìbáǹsì tọ́wọn èmi ni aṣípatúbọ̀sùn tó bá ti dalẹ̀ rú ralẹ̀ ralẹ̀ ẹbẹ̀ ni wọ́n máa wá jáde. Wà wá máa lọgun ìyá mi, mọ́mì mi, mọ́mì mi, orí ẹ bàjẹ́ ni. O ò tí tó dá mọ́mì ẹ mọ̀ ni. Ṣó o ya wèrè ṣá? Ìgbẹ́yìnká, ṣé o ò ya wèrè? Mò ń béèrè ni o, I'm just asking. So riffraff tó dẹ̀ tí wọ́n ń tẹnu mọ́, bóyá wọn ò tí ì sọ ìtumọ̀ riffraff fún ẹni tá a bá tiẹ̀ jọ kàwé, ó yẹ kó rí ẹjọ́ máa burú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Riffraff, olórí riffraff gangan òun ló wà pẹ̀lú ẹ̀ yẹn. Lẹ́jọ́ máa rí òótọ́ ọ̀rọ̀ nílẹ̀, lẹ́ máa torí bọgbó. Ibi orí burúkú náà ni, ibi orí burúkú náà ni. Ẹ wàá wá jókòó, wàá wá mú imú, wàá wá ràn sókè báyìí, orí la máa rí bí tajú elé, orí la máa rí bí tajú elé, ẹnu ẹyẹn ò dẹ̀ dá.
Nǹkan téèyàn sì lè ṣe, téèyàn sì lè amend ni. Irú èmi ń sìn, bí mo ṣe jẹ́ kápẹ́ńtà ń sìn, tí n bá máa fi bí ìṣó bí síìsì fi gbá gbogbo bí ẹnu ẹ yẹn mọ́ hámà, ó máa straight. Ìgbọ̀n yẹn gan ò gbádùn, àfàgbọ̀n ṣàlẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù. In Yèyé Bẹ́wàjí voice, in Queen AJ voice, a fi àgbọ̀n ìsàlẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù ọ̀rọ̀mù, ìsàlẹ̀ yẹn jọ yẹn kò bá tòkè dọ́gba. Orí ń ta ẹni, mo kàn rọra fọwọ́ pa ẹ́ lórí ń jẹta, oní frustration fẹ́ mú ẹ jáde jáde fún ta ni? O ò pe orúkọ yẹn wò lẹ́nu ẹni pé ikú, o ò pé dáadáa lẹ́nu ẹni, ṣó o ya wèrè ṣá? I'm asking ni o, I'm just asking. When I'm just to asking for you to answer me. Eh? Àwa náà ń sọ̀rọ̀, ọ ń sọ̀rọ̀ ìgbín tó ọ ń sọ̀rọ̀ èèyàn tó ní tó ńlá tó náńkúrí, ìwúrúwọ yìí ń sọ̀rọ̀ irú wọ tó yẹ pé mọ́tò jọ gbé wa láta gádẹ́sì ni, mọ́tò jọ gbé mọ́tò, ọ̀kadà jọ wọ́ wa nínú desert ni. Òun lórí burúkú ẹ wá fẹ́ wọ́n lọ fẹ́ máa ṣe bíi pé fẹ́ máa sọ̀rọ̀ bíi pé ẹni tó gbádùn. Kò dẹ̀ ní bá mi dá fún ẹ bó ṣe wà yẹn, kò ní dá fún ẹ. Ẹ irú wọ yìí ọ ń sọ̀rọ̀, kò mọ̀, ó yẹ ṣe máa lọ yọ like yẹn ni o. Kò mọ̀ pé òun ti tẹ like lórí ibẹ̀ yẹn níbi tó ti ń wo, ó ti ń wo, ó ló ṣe èèyàn kan rẹ, ọwọ́ ẹ̀ ti tẹ like. Tó bá máa sọ̀rọ̀ ìgbín tó ń tiẹ̀ nẹ́nu ẹranko tó máa tiẹ̀ tó máa ṣe kínní, kò ń ṣe bí irú yín. Hello, kò ń ṣe bí irú yín. Máa kàn máa fọ̀rọ̀ irú yín, máa máa fi rẹ́rìn ni. Màá máa fi ọ̀rọ̀ irú yín, màá máa fi rẹ́rìn ni. Olórí burúkú títí wọ tí ìbá ń ṣe pé ló ṣì ọ̀tá ajé ni ẹ́. Ṣebí iṣẹ́ ni wọ́n ń ṣe tó ṣẹ̀ṣẹ̀ ń polówó yẹn? Tọ́ba wa ń sọ̀rọ̀ rú Lizzy yẹn, ṣé olórí burúkú ẹ̀ ṣó yẹ kó gbẹnu sí tí ìbá ń ṣe pé ọ̀tá ajé ni ẹ́? Ṣebí àwọn costume àbí kí ló ń pè, ṣebí òun ni wọ́n ṣì ń tà? Ọlọ́run máa jẹ́ kó ta o. Wàá wo bó ṣe wá ń gbé ẹnu sọ̀rọ̀ Lizzy, olórí burúkú nìyẹn. Afagbọ̀nsalẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù, ọ̀tá ajé nìyẹn. Ọ̀tá ajé òun nìyẹn. Ó béèrè pé kí ni mo dé tí mo fi sọ bẹ́ẹ̀. Ìwọ ó ṣẹ̀ṣẹ̀ ń tiraka ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe kí ni? Ó ṣẹ̀ṣẹ̀ ń tiraka pé kí wọ́n lè gbọ́ ẹ. Now ó yẹ kó wá clear sójú ìyá Àbàdàn wípé torí nǹkan tí wọ́n fẹ́ máa tà lẹ ṣe gbé ogun ti ìyá Àbàdàn. Kò tọ́jọ́ kò tóṣù tí ìyá Àbàdàn kúrò ńbẹ̀, òun ló gbé gbá ẹ̀. Jọ nítorí Ọlọ́run, ibo ló ti wá fi dé? Ìgbẹ́yìnká, send account ẹ tí mo lè fi ní pé kó bá ń fún ẹ ní $100 sí. Ìyẹn mo ti dá yín lóhùn bí, mo ti dá yín lóhùn ìyẹn bí báwo. Ìyẹn ò ní nǹkan kan tó fẹ́ sọ lórí tó máa ní kéèyàn kankan gbọdọ̀ sọ̀rọ̀ òun kó lọ jókòó síbì kan. Mo ti dá yín lóhùn bí ìyẹn. Àwọn tí ò bá ti jẹ́ pé kinní, mo fẹ́ àwọn tó ní tó náńkúrí ni mo fẹ́ bá sọ̀rọ̀, tọ́dẹ̀ ní máa sọ nǹkan tó jẹ́ pé genuine. Ìgbẹ́yìnká, wá sínú, wá rí nọ́mbà mi lórí kíní, lórí orí kíní ṣó tí mo máa ń pín nílẹ̀. Wọnú ẹ̀ wá kó sọ pé wọ́n ní Ìgbẹ́yìnká, $100 tí mo ní mo fẹ́ fún ẹ, màá ní kó fún ẹ $100. Màá ní kó ṣe kíni? Màá ní kí wọ́n fún ẹ ní $100. Ìwọ wọ̀ṣì wọ̀ṣì wọ tẹ́bi ń pa, arébi pa ni wọ́n náà, arébi pa àbó lọ́rùn, ó rí bó ṣe rí ni.
Ó rí bó ṣe rí ni arébi pa ni ẹ̀. Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, mo kí yín. Abólọ́rùn, èwo lẹ fẹ́ bá ìyá yín dá sí lórí ọ̀rọ̀ Yínká TNT? Àwọn Yínká TNT ṣe jù yín lọ, ó padà wọ́ wọn lẹ̀ ni. Tó bá ti rí i pé èèyàn ń lọ sókè bí ike lòun náà ṣe rí, toró rí i pé òun fẹ́ súnmọ́ MC, MC ò súnmọ́, ó wá rí i pé Yínká TNT ló ráyè súnmọ́, inú ń bí ó ń torí ẹ̀ drag MC. Ẹ̀ níjọ ṣe oríire.
علي، تسمع فيا علي؟ اوه.
Hello.
علي.
Ẹ níjọ ṣe kí ni? Ẹ níjọ gbádùn. Gbogbo kátàkátà tẹ́ ẹ máa ń ṣe lórí ìkànnì, tẹ́ ẹ máa ń fi wá ń ba nǹkan jẹ́, tẹ́ ẹ máa rò wípé ẹ ní yanga kan lápá, gbogbo ẹ ti lọ. Yẹn pé ọ̀rọ̀ tí ẹ lè máa dún irú wọ̀ yìí, irú kíní yẹn náà, a máa ń dárúkọ ẹ, a máa ní ẹ gbọ́dọ̀ tún dárúkọ mi mọ́, máa gbé ṣòwèrè olórí burúkú wọlé ẹjọ́ ń gbé káàkiri, ẹ̀ ń sínwín ni. Kí ló ń fọ́ yín lórí tẹ́ ẹ̀ fi fọ́lẹ̀? Ìgbà tẹ́yìn bá ń dárúkọ èèyàn, tó bá wá dárúkọ yín, á máa ní má dárúkọ mi mọ́, dárúkọ títa ni, àfi abẹ́ ìṣúná. Ẹ wá bọ́ra yín, ẹ wá bọ́ sórí ìkànnì yìí, ẹ wá fẹ́ máa sọ̀rọ̀ yín di, ẹ fẹ́ sọ̀rọ̀ yín dèrò jẹ̀jẹ̀ mọ́ wa lọ́wọ́ lórí ìkànnì. Ẹ ń ṣí eré ni. Ta ni fámìlì ẹ̀ tán mọ́? Ta lẹ bí ẹ̀? Ta ló tán mọ́ ẹ Mazuba gínú yín?